Checking their guns, checking their guns.
Number one over.
I don't ever slow up, no, I don't take I got no love for the fakeness. If you wanna play tough,
I don't take I got no love for the fakeness. If you wanna play tough.
Hi guys, it's still your boy Jazzy, and it's still the Adventures of Jazzy, yo. Yes, today we are having another hunting, man. It's a 3 days hunting thing. It's a 3 days hunting, and we are here at Emure. We are somewhere in Shagamu, somewhere in Ijebu. We are here for 3 days hunting, guys. It's gonna be crazy. You can see a lot of things is happening behind. A lot of things is happening behind me. You can see a lot of people back there. They are making their tents. They are making their camps, and it's gonna be crazy, guys. It's gonna be crazy. You guys see a lot of people are available here. They are here to hunt. They are here to have fun for the next 3 days, and it's gonna be crazy, guys. It's gonna be crazy. You can see everybody is just trying to make their tents, trying to make their camps. Everybody and people are here to sell their wares too. So we are gonna be camped here for the next 3 days.
Ń sọ fọdẹ gidi àwa nu kámpù. Ìbọn mi yàn ní gbòòrò yẹn kàn bá tó kọ́ kó wa ní gbòòrò níbẹ̀ o. Gbogbo ọmọ yìnbọn èyí ẹ wọ́n mi yìnbọn náà rí ìlú ibẹ̀ inú gbòòrò rẹ̀ ni wà nù abúsàn yìí o kò máa bọ̀ níbẹ̀ o èyí ẹ sọ fọ́ kọ́ bá níbọn kọ́ máa bọ̀ ní camp one camp camp ìbọn pé camp ọdẹ.
This is hunters camp.
So he actually said this is Hunter's Camp. So if you want to try, you should come here. If you want to know more about hunting, you should come here. That they don't play here. They shoot guns here. If you don't have guns, don't come. If you don't have guns, don't come. So that's what he's actually saying, actually. People are trying to get bamboos so that they can use it to make seats, make beds for themselves. So that is what we are doing right now. We are just taking our time to create comfort for ourselves. So you can see, trying to pull out the bamboo here and use it for. The DJ is here. Here is his setup, his generator, his sound system, and everything. They'll start playing some music soon. This is the entrance to the base camp. So it's basically like a boot camp, guys. It's basically like a boot camp for hunters. We are on our way. We are on our way to the spot we'll be hunting today, and it's gonna be crazy. We've got a lot of hunters here present. And here is Taiwo being a clown behind me. As you can see, you remember Taiwo from my previous video, yeah?
Yeah.
So we are here together again, and it's gonna be the bomb, guys. Come along. We are here. We are here, and the hunting is about to start. So as customary, every time before they start the hunting, they say some prayers, they do some appeasement, they take some, they call it native paracetamol. They take some protections before they enter the forest. So that is what is going on behind me. So he's checking their guns. He's checking their guns for safety and to make sure he's good.
Number one over.
He's making some safety checks on the guns. That is what they do. Everybody's weapon. They check everybody's weapon so that they are sure it is working very well.
Kò bá lọ́kì fúnra rẹ̀ ọ lọ́kì wé lè fà.
Ó ní báwo lẹ ṣe ń check ìbọn?
A gbọ́dọ̀ check ìbọn torí pé kí mistake má bàa wáyé. Àwọn ó dàbí mọ́tò, ìbọn dàbí mọ́tò. Tí mọ́tò bá ní brake, wọ́n láti check ẹ̀ láti rí pé ṣé ó ní brake àbí kò ní brake. In case tó bá lọ lórí ìrìn, if any mistake fẹ́rẹ̀ tó bá ti sí brake, incident lè ṣẹlẹ̀. Ìdí tá a fi ń yẹ ìbọn wò nìyẹn. À ń check ẹ̀ torí kí mistake má bàa wáyé.
Okay, so what he just said is that Needs to check all the guns because they have to protect against mistakes so that the hunters won't make mistakes. Maybe they go and misfire or something. So that's why they need to check their guns. Everybody is here. You can see a bit, some dogs are here present. And I know we still have more dogs. We still have more dogs. Now the prayers have started.
Ìbàyà dé ní wọn rọ́pò ìkọ́lọ́ máa yá àwọn ẹ̀ka máa pọ̀ wọn kọ́mọdé wọn gbòósù rẹ pa. Ẹ mùtújúbà àgbàlagbà, mùtújúbà àwọn ìṣàbùrù, mùtújúbà àwọn ìṣẹ̀gbọ́n, mùtújúbà àwọn àjọṣojúgbà nẹ́ẹ̀ni wọ́n ní yẹ́ ní ọ̀gbẹ̀, wọ́n ní yẹ́ ní ọ̀gbẹ̀ o, wọ́n ní yẹ́ ní ọ̀gbẹ̀.
Ẹyin padà.
Kò bẹ́ẹ̀ fọ́ lóòótọ́ lóòótọ́ aláṣẹ mi jáṣẹ ẹran ẹ kóró kárùn gbèké ọ̀rẹ́ kàlù kára pé ó máa gbọ́ tètè ọ̀làmú yóò pa ṣàdá ṣé wọ́n ti jẹ́ oúnjẹ ṣé kì í gbà lọ́rẹ̀ yóò bẹ̀rẹ̀ lóṣù máa máa ṣọ́hún gbàwọn gùrọ̀ máa dúró nẹ́ẹ̀ni ọ̀ọ́dẹ́rẹ́ àwa gbé káwa ṣe àbá ní wá ṣe àtẹni ìgbìmọ̀ tó wà àtẹni tí kọ́ dé àtẹni ilé ẹ̀kọ́ bó máa dọ́dọ̀ ń bọ̀ olùkọ́ kò má gbìmọ̀ tó rẹwà. Ó pọkọ súnmúná, ó pé ìkàsúmárò, ó pẹ́ òkú ní gbàgbàgbà nẹ́ẹ̀ni nẹ́ẹ̀ni kéènìyàn fọ́ ó má bínú ẹni àbò má ṣe ń nókó àbò fẹ́ dán ní wò nẹ́ẹ̀ni àràbá nà pọ̀yàn dé.
Inú ẹyin.
Kékò lójú bàbá rẹ̀ sílẹ̀ lárùn o. Ọmọ òṣòro Bọ́lájí ìbàrẹ̀ náà ni o. Ẹ̀kọ́ ọmọdé.
Fẹ́ rí ẹ, fẹ́ sọ̀kan fún ẹ, serious. Wá.
Ìbàrẹ̀ náà yé o. Ìbàrẹ̀ yé mi òṣòro ǹgà apanimáwàgbé olókìkí ọ̀run ìbàrẹ̀ náà ní. Láàlú ògiri òkò ìbà o. Ifá olóku bàbá kékeré òkè gẹ̀ẹ́tì ìbà náà ní o. Ẹ mísàlèdè júbà nítorí pàtẹ́rà àwa ẹ̀ o. Ra àwa ṣe náà ní ọdún àwa ṣe. A lè fìwé ṣàṣe mọ́.
Àṣẹ o.
Wùkẹ́rán o.
Ọ̀nà ẹ̀kọ́ awalé.
Mẹ́mẹ́ mú yẹn.
Everybody's moving now. You can see some people are passing this other side, and we are going to follow this set of guys. And we're going to follow them. We are going to follow them. So some are following the other side there. So let the hunting begin. The hunting has started. The hunters are laying ambush. As you can see, there's someone beside me. And the Adajas, they are inside the forest trying to push. So, well, I wasn't allowed to enter the forest with them because they feel I might not be strong and capable enough for it. So I am told to wait outside for them. So that's what we are doing. And we'll be following them from here. Once the hunters start moving, we'll be following them. So come along, guys. We still got a long day ahead of us. So this is the first kill of the day. He just brought it out of the bush now. And it's a male one.
Ṣé o ti yà? Nífẹ̀ẹ́ kó máa fi ṣe kinní ni. Ẹ rọra wa láwùjọ.
The ladies are checking the balls. Yeah, she's touching the balls. Ó wà ń bẹ̀, ẹ wò, ẹ wò dáadáa. No, she's looking for the dick. Ibẹ̀ yẹn ló wà.
And it's so heavy she couldn't lift it. So guys, this is the first kill of the day. And it's pretty big. Yeah. More to go. And as you can see, people are preparing their camp. They are preparing to make a stand for their fire and a shed. A lot of people, some people already have a tent here, and it's crazy, man. It's crazy. This camp is gonna be lit tonight. Everybody's gonna sleep here. As you can see, it's deep in the forest. It is deep in the forest, and I'm gonna show you what happened throughout the 3 days that we spent here, and it's gonna be awesome, guys.
So this is the new style these guys are using to burn their own kill. I haven't seen this before. I think this will be interesting. This will be interesting.
Guys, and this is a chair. So you're looking for a chair? Here's a chair.
So this is actually forest creativity. That's what I can call it, because I haven't seen this before. And this is how they want to roast their kill with this. This is actually lovely. We're going to see how it is going to work later in the video.
Torí ṣé kí ló ń bèrè pé kẹ́hìndé kọ́ kò rí wá wà lóko wá sọ fún wa kó wà lóko kórè ni.
Alẹ́ bá tẹ̀sí pẹ̀lú nǹkan sí iná ìṣe àgbẹ̀ kún akókòlè kúlẹ̀ lọ.
Ẹ aláti wá sílẹ̀ kì í ṣe pé òru la máa wá.
Iṣẹ́ pípé ẹ̀ ẹ̀ yan ọkọ lónìí.
Ẹ ká kàn ṣe wá sílẹ̀ á tò sí àkọ́ àkólẹ̀ wá dára wa tán adé máa
So the hunters are getting back one after the other, and the first day is done. We are waiting for them to bring the kills they had for today. So tomorrow we have been promised that we'll be allowed to follow them a bit more. So we expect to have some good footages tomorrow. We get another kill. So this is the first day kill. This is the first day hunt, and this is most time used for the night. They eat it for the night. So this is not the major kill. The major hunting will be tomorrow. It will be so, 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 so awesome. This is not too bad for a day. Check this out. This is not too bad. And the male, check it out, it's very, very big. Wow. They got an antelope too. So two deers, one antelope.